Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí.
Àìláròjinlẹ̀ ló máa mú kí ọ̀pọ̀lọpọ̀ kó jí lówùúrọ̀ bí èyí kó tún mí kanlẹ̀ nítorí kí ẹ̀ wò ó. Tó bá láròjinlẹ̀ bó o ti ń jí lówùúrọ̀ yìí, ohun tí wàá máa ṣe ni pé Olúwo ṣé o, torí pé ọ̀pọ̀ ló sùn lánàá bí wọn náà ti ṣe sùn, ṣùgbọ́n lónìí wọn ò máa ṣàlàyé mọ́, a máa ti pa orúkọ wọn dà. Ò mórúkọ tó ń pè wọ́n báyìí, òkú ni wọ́n o. Lánàá, chief, doctor, professor, pastor, àfáà, ìmọ̀ọ̀mù ni wọ́n o. Ṣùgbọ́n nígbà tí wọ́n tilẹ̀kùn wọn fúnra wọn ni wọ́n tilẹ̀kùn. Ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ báyìí, àwọn kan ló ń ṣílẹ̀kùn wọn o. Nítorí náà, kí ló dé tó wá láròjinlẹ̀? Kí ló dé tó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé o ṣé o fún àǹfààní tí mo rí gbà tí mo jẹ́ alààyè lónìí ọjọ́ kẹrin, ọjọ́ ìṣẹ́gun, oṣù kẹwàá, ọdún 2022. Olódùmarè o ṣé o, mo dúpẹ́ o nítorí àwọn olólùfẹ́ mi tí ń gbọ́ mi, tí ń gbọ́ ètò yìí lówùrọ̀ yìí. Ẹ ṣé o fún orí ọ̀fẹ́ èyí tí a rí gbà. Mo jíire o.
Ẹ̀dá mi ṣàpérò, mo ti b'Elédùmarè sọ̀rọ̀, mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn, mo ti wí fún bí mo ṣe fẹ́.
Gbogbo ẹ̀dùn ọkàn rẹ lónìí, k'Elédùmarè kó fi fún ọ o. Gbogbo ìbéèrè ọkàn rẹ pátápátá, k'Elédùmarè kó fi ìdáhùn sí i. Gbogbo ohun tó ń wojú Olúwa fún, tó ń mí ọ mí àmì kanlẹ̀, tó mú ọ ro àròkàn lónìí pátápátá, Elédùmarè yóò bá ọ yanjú rẹ o. Wàá sì ní àlàáfíà, inú rẹ yóò dùn, ayọ̀ rẹ yóò kún o. Wàá ṣe rere lónìí, ọ̀nà rẹ yóò là o. Ojú rẹ tó ti rọ́jò òní kò ní rí bí o. Gbogbo ibi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀ pátápátá, àtèmi àtẹ̀yin, Elédùmarè yóò bùtúra sí o. Láṣẹ Olódùmarè, ọkàn rẹ yóò balẹ̀, àṣírí rẹ ò ní tú o. Láṣẹ Olódùmarè, Elédùmarè yóò fi ara rẹ̀ ṣe bíbò àṣírí fún ọ lónìí. Bẹ́ẹ̀ ló máa rí o. Mo jíire lètò pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Abíọ́dún Àdìsá Adédìméjì, Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mìíràn tìpìlẹ̀ tìpìlẹ̀. Mo jíire o.
Ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ o, wúyẹ́wúyẹ́ o. Ẹlẹ́dàá mi, mo níyàn mú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé.
Ẹlẹ́dàá òkúkú nígbàgbé mi kò ní gbàgbé rẹ, ẹlẹ́dàá rẹ ò ní gbàgbé rẹ sẹ́ẹ̀. Àní ìwọ ṣáà máa fìrònú ṣe ra rẹ léṣe kí àsìkò Ọlọ́run tó tó. Àsìkò Ọlọ́run ò pẹ́ o, ṣáà ní sùúrù. Ẹ wo ọmọ yìí, bá mi yí orin yẹn padà, jẹ́ n kí àwọn ọlọ́jọ́ bí, àwọn tí ń ṣọbọ́ ọjọ́ bí wọn lóṣù yìí. Bàǹgbé òkè.
Fìyìn f'Olúwa, fògo f'Olúwa, fọlá fún òwò ó ga, ó tóbi òwò yéye, àánú rẹ̀ ò láfiwé.
Èyí ni mo fi ń kí àwọn ọlọ́jọ́ bí. Ó yá, ìwọ náà fìyìn f'Olúwa. Tọ́jọ́ bí rẹ bá kò lónìí, fìyìn f'Olúwa. Ọjọ́ ìbí tiẹ̀ sì ti kọjá, ṣe fìyìn f'Olúwa náà.
Ó ga, ó tóbi òwò yéye, àánú rẹ̀ ò láfiwé.
Ẹ máa kí àwọn ọlọ́jọ́bí, àwọn tó ṣèjọ́bí lánàá, àwọn tí ń bá Nàìjíríà pín oṣù. Ẹ jẹ́ ń sáré yálé ọ̀rẹ́ mi dáadáa, ènìyàn mi, Ọ̀gbẹ́ni Adéwálé Adédìran, aláṣẹ àtolùdarí BTR Lenses ní ìlú Òṣogbo. Happy birthday o! Ọjọ́ 3 oṣù kẹwàá ní ọjọ́ ìbí rẹ. Happy birthday! Ọwọ́ tí ń gbé kámẹ́rà dání, tó bá ya sinimá fún yín, á sì mọ́lẹ̀ rékété. Tó bá ya fọ́tò fún yín, á sì dàbẹ́ ni pé kẹ́ ẹ máa pọ́nlá. Adéwálé Adédìran, bẹ́tà Adéwálé Adédìran, ojúlówó ọkọ̀ Adélànkẹ́ ló ń kí ọ wípé happy birthday. Ìgbà ọdún ọdún kan ni o. Ẹ̀mí rẹ̀ tó ṣe tọdún yìí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Òkú oríire o.
Unspeakable, títóbi rẹ̀ kò láfiwé, ọlá rẹ̀ mà láfihàn.
Bákan náà ni mò ń kí ọmọ mi dáadáa, Elizabeth Ayọ̀mídé ọmọ Samuel. Àná lọ́jọ́ ìbí tiẹ̀ náà, ọjọ́ 3 oṣù kẹwàá lọ́jọ́ ìbí rẹ̀. Congratulations o, ẹ kú oríire, ẹ kú àyọjọ́ ìbí. Ṣé wọn náà ń fìyìn f'Olúwa? Ẹ̀mí rẹ̀ tó ṣọ̀pọ̀ tó ṣọdún yìí yóò ṣọ̀pọ̀lọpọ̀ ọdún o. Ò ní sórí ibú, ò ní jìsọ́fìn ayé, ò mà nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ. Wàá ṣe lúgbalúgba láyé o. Ọ̀nà rẹ yóò là sí rere. Ojú ò ní tì ọ́ o. Orí ló jẹ́, òní dẹni ẹ̀yìn láṣẹ Olódùmarè. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o.
A ò róhun fáyọ̀ bí kò sọpẹ́ láyé sọ wípé o ṣe é.
Jésù bẹ́ẹ̀ dé. Olódùmarè. Ẹ ṣeun o.
Nǹkan táwọn ọlọ́jọ̀bí ń sọ nìyẹn. Ẹ ṣé o Olódùmarè, èmi náà bá wọn dúpẹ́ o. Àti Bẹ́tà Wálé Adédìran àti Elizabeth Ayọ̀mídé Samuel, wọ́n ń wí pé ẹ ṣé o.
Ta ló dàbí Ọlọ́run kó wá sọ? Jésù Kristi ní màsà. Ògùn kọ́ Ọbàtálá kọ́.
Kò sẹ́ni tó dàbí Ọlọ́run mi ò jàre. Ẹ wò ó, ẹ̀yin ọmọ ọlọ́jọ́ bí, ẹ kú oríire. Ẹ wò ó, kí lóhun tí mo ní láti bá yín sọ lówùrọ̀ yìí kẹ́ tó máa lọ síbi iṣẹ́ yín. Ohun tí Olódùmarè ní kí n bá yín sọ lówùrọ̀ yìí, mo fẹ́ farabalẹ̀ máa bá yín sọ ni. Òun ni mo pe àkórí rẹ̀ ní igi owó. Bẹ́ẹ̀ ni, igi owó lòun tí a fẹ́ jọ gbéyẹ̀wò lówùrọ̀ yìí bí o ti lọ sí ibi okòwò rẹ. Ẹ mọ̀ pé tí wọ́n ti ń gbọ́ instrumental yìí, mo fẹ́ máa mú ọ̀rọ̀ yẹn ní ṣísẹ̀ntẹ̀lé ni. Igi owó, ṣèbó yé yín pé ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo wa la mọ̀ wípé igi kan wà tí wọ́n ń pè ní igi owó. Igi yìí ṣe pàtàkì púpọ̀ nítorí gbogbo ara ló fi ṣe kìkì ajé. Igi owó ní Yorùbá, igi wo? Àní igi wo ni Yorùbá ń pè ní igi owó? Igi ọ̀pẹ, àbí kí ló ti pè é? Igi ọ̀pẹ náà ni òjánà. Igi ọ̀pẹ jẹ́ igi pàtàkì láwùjọ àwọn igi nínú igbó. Àwọn ọmọ ènìyàn sì máa ń ṣe àpọ́nlé igi yìí gidigidi gan-an ni. Nítorí bá méjì kọ́, nítorí ó jẹ́ igi owó tó fi gbogbo ara ṣe kìkì ajé. Yorùbá pe igi ọ̀pẹ ní igi ajé nítorí láti ewé rẹ̀ títí tó fi dé èso rẹ̀ àti igi rẹ̀ pàápàá, gbogbo ara rẹ̀ pátápátá igi owó ni. Láti ara igi yìí la ti rí ìgbálẹ̀, epo pupa, epo èkùrọ́, èèsàn. Sórí kìíní kan wà tó ń pè ní fọ́nrán tí wọ́n fi ń hun apẹ̀rẹ̀, ìyẹn igi tó fi ń hun apẹ̀rẹ̀ yẹn. Ǹjẹ́ o mọ̀ pé látara igi yìí náà ni igi owó? A sì jẹ́ kí n sọ fún ọ, a sì tún lè fi igi yìí, a lè fi kanlé nítorí wípé igi yìí ìkan kì í jẹ́. Àǹfààní púpọ̀ ló wà lára igi ọ̀pẹ yìí.
Èyí ló fà á tí wọ́n fi ń pe igi yìí ní igi owó. Wo ìwọ olùgbọ́ mi, Yorùbá bọ̀ wọ́n wípé igi tó ń so owó fúnni, a máa ń tún ìdí rẹ̀ ṣe ni. Ìdí ni wípé tí a bá fẹ́ kí igi ọ̀pẹ kó so dáadáa, a gbọ́dọ̀ máa gbìyànjú àti máa tún ìdí rẹ̀ ṣe. A gbọ́dọ̀ gbìyànjú láti ṣe ìtọ́jú igi yìí, nítorí pé a kò gbọ́dọ̀ jẹ́ kí orí igi yìí, àní igi ọ̀pẹ yìí, kó kún fún ìdọ̀tí tàbí jàǹkárìwọ̀ tá a bá fẹ́ kó so dáadáa. Bẹ́ẹ̀ làgbẹ̀ ṣe máa ń tọ́jú igi ọ̀pẹ. Wọ́n á ní kí wọ́n wé ọ̀pẹ, kí wọ́n já gbogbo ìdọ̀tí orí rẹ̀ kúrò kó lè ṣe é rí, kí èso rẹ̀ kó lè yọ dáadáa ni. Èyí ni mo fi ń bèèrè lọ́wọ́ rẹ wípé báwo ni ìwọ ṣe ń ṣe ìtọ́jú igi owó tìrẹ sí? Ẹ ò ń sọ fún mi wípé ìwọ kì í ṣàgbẹ̀, pé kí tún ni igi owó tí mo tún bèèrè lọ́wọ́ rẹ? Máa gbọ́ mi, kò sí ẹni tó wà tí kò ní igi tí ń sowó fún. Ẹ ò ń béèrè wípé kí ni igi owó tèmi, àbí màá yànnàná rẹ̀ fún ọ. Jẹ́ kí n béèrè lọ́wọ́ rẹ, àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ rẹ, kí ni wọ́n jẹ́ sí ọ? Àwọn tí wọ́n ń lo àkókò wọn, tí wọ́n ń fi àkókò wọn, tí wọ́n fi ń sìn ọ́, kí ni wọ́n jẹ́? Ẹ̀ o mọ̀ wípé igi owó ni wọ́n. Àwọn gangan ní òwe Yorùbá yẹn ń bá wí wípé igi tí ń sowó fún ni, ènìyàn máa ń túndì rẹ̀ ṣe ni. Tó o bá mọ̀, jẹ́ kí n sọ fún ọ, àwọn òṣìṣẹ́ rẹ, igi owó rẹ ni wọ́n. Jẹ́ kí n béèrè lọ́wọ́ rẹ, àwọn oníbàárà rẹ ńkọ́ tí ń wá sí ilé ìtajà rẹ, tí wọ́n ń bá ọ dòwò pọ̀, kí ni wọ́n jẹ́? Igi owó ni wọ́n. Bó o lo ṣe ń tún ìdí igi tí ń sun owó fún ọ, báwo lo ṣe ń tún ṣe? Àbí o mọ̀ wípé igi owó rẹ ni àwọn òṣìṣẹ́ rẹ jẹ́? Àwọn tí ń lo àkókò wọn, wákàtí mélòó ló lè fi ṣiṣẹ́? O ní òṣìṣẹ́ 10, wákàtí 8 tí wọ́n ń lò tó fi ń ṣiṣẹ́ fún ọ yẹn, ǹjẹ́ o mọ̀ wípé òun ni wọ́n fi ń lọ́rọ̀, òun ló fi ń lówó? Tí wọn ò bá sí ń bẹ̀, mélòó ló lè dáṣe nínú iṣẹ́ yẹn? Ẹ̀hẹ́n, tó ti ń yí ọba yẹn, igi owó ni wọ́n o. Yorùbá sì sọ wípé igi tí bá ń sun owó fún ni, èèyàn máa ń tún ìdí rẹ̀ ṣe ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, bí nǹkan bá wà tó yẹ kó ènìyàn kí ènìyàn máa ṣe ìtọ́jú dáradára nínú ilé iṣẹ́, kì í ṣe ọkọ̀ tàbí jẹnẹrétọ̀, kì í ṣe àwọn ilé tí ẹ kọ́ yẹn sẹ́ẹ̀, nítorí pé àwọn ilé àti ọkọ̀ yẹn wọn ò lè dára wọn gbé ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, tí nǹkan bá wà tó yẹ kí ènìyàn máa ṣètọ́jú dáradára ní ibi iṣẹ́ tàbí nínú ilé iṣẹ́, àwọn òṣìṣẹ́ ni, àwọn òṣìṣẹ́ rẹ ni. Àníṣe àwọn òṣìṣẹ́ àti àwọn oníbàárà rẹ, àwọn ni igi owó rẹ, àwọn ló yẹ kó o mójútó jù ju ọkọ̀ tàbí àwọn ilé tàbí jẹnẹrétọ̀ tó fi ń ṣiṣẹ́ lọ. Ǹjẹ́ o mọ̀ wípé tí àwọn nǹkan wọ̀nyẹn bá daṣẹ́lẹ̀, o lè sáré tún wọn ṣe? Ṣùgbọ́n nígbà tí àwọn òṣìṣẹ́ rẹ bá daṣẹ́lẹ̀, kó o tó rí ọwọ́ tó dàbí wọn, ọ̀nà á na. Nítorí náà, igi tí ń sowó fúnni, a máa ń tòde rẹ̀ ṣe ni. Jẹ́ kí n sọ fún ọ, nítorí àwọn ní igi owó, àwọn ní igi tí ń sowó fún ọ, àní àwọn òṣìṣẹ́ rẹ àti àwọn oníbàárà rẹ, igi owó ni wọ́n o, ó sì yẹ kí o máa tún wọn ṣe. Bẹ́ẹ̀ ni, igi owó rẹ làwọn òṣìṣẹ́ rẹ jẹ́. Bàbá, ọ̀pọ̀ iléeṣẹ́ ló ti dahoro tán nítorí bá méjì kọ́, nítorí ọ̀pọ̀ ọ̀gá ni kò mọ̀ wípé igi tí ń sun owó fún wọn, ó yẹ kí wọ́n máa tún ìdí wọn ṣe. Ìmíkanlẹ̀ àwọn òṣìṣẹ́ tó wà lábẹ́ rẹ yìí, ǹjẹ́ o mọ̀ wípé òun ló ti sọ iléeṣẹ́ rẹ dahoro tán yìí? Nítorí pé ìmíkanlẹ̀ wọn, ìpalára ńlá ló jẹ́ fún ọ. Bí wọ́n ti ń fi gbogbo agbára ṣiṣẹ́ tó, bẹ́ẹ̀ ní inú wọn ò dùn, nítorí wípé bí o ti ń ṣe wọ́n, ò ń ṣe wọ́n bí ẹni tí ò léèyàn. O sì gbàgbé wípé ọ̀nà ló jìn, ẹ̀rù ní baba. Wo ọ̀pọ̀ oníṣòwò ní kò tilẹ̀ mọ̀ wípé ó yẹ káwọn máa ṣe ìbẹ̀wò tàbí káwọn máa dígbà máa pe àwọn òṣìṣẹ́ àbí àwọn oníbàárà wọn láti máa ṣe kóríyá fún wọn. Wo, mi ò ní àkókò tó pọ̀, tó bá di lówùúrọ̀ ọ̀la, wọ́n máa tún máa yànnàná ohun tó yẹ ká máa ṣe, ọ̀nà tá a lè gbà láti máa tún igi owó wa ṣe. Torí náà, ẹ̀yin òṣìṣẹ́, ẹ̀yin ọ̀gá iléeṣẹ́, ẹ wò ó, ẹ máa ṣètọ́jú àwọn òṣìṣẹ́ yín, nítorí pé igi tí ń sowó fún ni, a máa ń túnde rẹ̀ ṣe ni. Àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúwàbí o, tó bá dénú rẹ̀ ńkọ́, ṣèbó yẹ kó dodidi. Tó bá di lówùúrọ̀ ọ̀la, wọ́n máa tẹ̀síwájú. Igi owó, igi tí ń sowó fún ni, àtúndé rẹ̀ ṣe ni. Wọ́n tún máa rí lówùúrọ̀ ọ̀la o, láṣẹ Olódùmarè. Mojí ire o.